Báwo ló ṣe wá ń ṣe ẹ́ ń sìn?
Mi ì jẹ yín mọ́. Gàrí mo fẹ́ mu nísìn.
Gàrí ló tún fẹ́ mu lọ́sàn-án. Ice cream tó tún wá béèrè yẹn kan.
Mi ì fast cream, ó ra ìfẹ́ gàrí náà mọ̀. Mo fẹ́ dorí ejò.
Irú ejò wo ló fẹ́ jẹ?
Ọ̀ka.
Ah, bó lèèyàn fẹ́ wọ́ ká lọ gbogbo wàhálà tó ń fún mi, ṣé nítorí ọ̀rọ̀ oyún yìí náà báyìí?
Ntọ́mọ fẹ́ nu, ntọ́mọ mi fẹ́ nu, ìfẹ́ wàhálà.
Mo ti gbọ́, jẹ́ ń wá ọ̀ka lọ báyìí.
Ìfòrí ọ̀ka mọ́. Orí kìnìún mo fẹ́ jẹ.
Ṣé wo nìkan ló kọ́kọ́ máa lóyún ni? Wọ́n jórí kìnìún.
Ntọ́mọ fẹ́ nu, ìfẹ́ wàhálà, ìjókòó lẹ́lẹ́, ntọ́mọ fẹ́ kí lọ sọ. Ọlọ́run ò forí ọ̀ka mọ́, òun ò sì forí kìnìún mọ́.
Kí ló tún wá fẹ́ báyìí?
Orí ẹlífáǹtì.
Ah, ṣé ìṣe tọ́ọ̀gì lọmọ tó fẹ́ bí báyìí tó lọ lọ?
Ọmọ mi ṣe tọ́ọ̀gì, ọmọ mi ṣe tọ́ọ̀gì. Ọlá jámọ̀ lọ, jámọ̀ lọ.
Kí n wá ká fi wá kìnìún lọ.
Gbóná gbóná gbóná. Kí ló wí? Kí ló wí? Ọmọ mi ní kí wọ́n fẹsẹ̀ rìn mọ́. Ó ní kí ní àǹtí Rúkà kí n jòkó sínú rẹ̀ kọ́ ọmọ tì mí kiri.
Kẹ̀kẹ́ rúkà.
Àrùn kí n jòkó sínú rẹ̀ kọ́ ọmọ tì mí.
Ní kí n máa fi tiẹ̀ kiri báyìí. Nítorí ọmọ fẹ́ tún nìyí.
Ń tó fẹ́ nu ìfẹ́ wàhálà kí ni ìlú?
Kí ni mo wá dọ̀dọ̀ òwe? Mistake ni mo ṣe tí mo fi bẹ́ẹ̀ lájọṣepọ̀ báyìí.
Mo ní ìjòkó síbẹ̀
Ó yá jókòó, mo ti gbọ́.
kọ́ ọmọ tì mí kiri.
Ah. Ìgbà wo ló máa bí gan? Ọjọ́ wo náà ló máa bí?
Yóò tó next year.
Ah! Kí máa fi tiẹ̀ kiri?
Bẹ́ẹ̀ ni. Má gbé mi ṣubú, má gbé mi ṣubú.
Sóní ká má sáré.
Ó ní kọ́ mọ́ sáré.
Ìyàtọ̀ mọ̀ ẹ́ máa fi jẹ.
Ah, ọ̀daràn, ọmọ rẹ̀ ó ṣubú, ọmọ rẹ̀ ó ṣubú. Ọmọ dáràn.